Ilé àgbò.
Ìkà ni bàbá Yorùbá ṣe fún mi. Ó lè gbẹnu tán. Àwọn ọtí líle ní ògógóró, ẹmu, ògùrọ̀, burúkutu, ọtí ọkà bàbà, ọtí ewé àti olùfọ̀n.
Ọtí ẹwẹ́.
Ọtí ẹ̀wẹ́ àti olùfọ̀n.
Ẹ gbà, ẹ káàsán.
Ẹ káàsán sà.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Yusuf Ọlọ́run Òṣèbí.
Yusuf Ọlọ́run Òṣìbí. Ṣé ọmọ Yorùbá ni yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ lè ka èdè Yorùbá dáadáa?
Mo ń try.
Ẹ̀ ń try.
Díẹ̀díẹ̀.
Díẹ̀díẹ̀. Ó dá yín lójú?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo owó tó wà lọ́wọ́ mi àti owó tó wà lọ́wọ́ mi, 5,000 ló wà ń bẹ̀. Ìwé pélébé yìí máa fún yín pé kẹ́ ẹ ka nǹkan tó wà nù ẹ̀ láàárín ìṣẹ́jú 3. Tí ẹ bá ti lè ka nǹkan tó wà ń bẹ̀ tán kí aago tó mú yín, ẹ máa gba owó tó wà lọ́wọ́ mi. Àmọ́ gbogbo àṣìṣe kọ̀ọ̀kan tẹ́ ẹ bá ti ṣe kẹ́ ẹ tó kà á tán ni màá máa yọ ẹgbẹ̀rún ẹ 500 náírà, ₦500 lórí owó yín. Tó tẹ́ yín lọ́rùn?
Mo fara mọ́.
Ẹ fara mọ́?
Bẹ́ẹ̀ ni.
Kámẹ́rà yá lọ.
A kì í jẹun ká má mumi. Bí àwọn Yorùbá ti ní oríṣiríṣi
Mo ń bọ̀, bí àwọn Yorùbá ti
ní oríṣiríṣi oúnjẹ tí wọ́n ń jẹ, bẹ́ẹ̀ ni wọ́n ní oríṣiríṣi ọtí tí wọ́n ń mu. Onífàájì ni àwọn Yorùbá. Bí wọ́n bá ní ìnáwó pàtàkì láti ṣe gẹ́gẹ́ bí òkú sísin, ìgbéyàwó, ìkómọjáde àti oyè jíjẹ, bí wọ́n bá ti ń wá
bí
bí wọ́n ti ń wá oúnjẹ tí àwọn àlejò yóò jẹ ni wọn yóò máa wá ọtí tí wọn yóò mu pẹ̀lú. Bí wọ́n ti ní ọtí líle, bẹ́ẹ̀ ni wọ́n ní èyí tí kò le. Àwọn ọtí líle ní ògógóró, ẹmu, ògùrọ̀, burúkutu, ọtí ọkà bàbà, ọtí ewé àti olùfọ̀n.
Ọtí ẹwẹ́.
Ọtí ẹ̀wẹ́ àti olùfọ̀n.
Àti olúfọ́n, ìṣe olùfọ̀n.
Olúfọ́n. Ọtí tí kò le ní àgádágìdì.
Àgádáǹgìdì.
Ẹmu ni wọ́n fi ń ṣe ògógóró. Ọtí líle gbáà sì ni. Ẹmu fúnra rẹ̀ le kí a tó tún
Sè é.
Kí a tó tún sè é pẹ̀lú èròjà tó tún lè mú le sí.
Tó tún
Tó tún lè mú le sí. Oje ara igi ọ̀pẹ ni ẹmu.
Oje ara igi ọ̀pẹ.
Oje Àwọn kan wà tí wọ́n fi ẹmu dídá ṣe ìṣẹ̀ṣe.
Iṣẹ́ ṣe.
Oje ara igi akọ tí ó máa Oje ara igi akọ.
Oje. Àkó dòre.
Àko tí ó máa ń hù ní
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ padà.
Tí ó máa ń hù
Tí ó máa ń hù.
Ní ìpadò àti nínú ìrà ní ògùrọ̀. Àwọn tó ń da ògùrọ̀ wà lọ́tọ̀. Ilé àgbo lọ.
Ilẹ̀ igbó.
Ẹ jọ̀ọ́.
Ilé àgbò.
Ìkà ni bàbá Yorùbá ṣe fún mi. Ó lè gbẹnu tán.